Yeah, Mariam, má bínú pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ yìí o. Mo fọlọ́run bẹ̀ o. For some times now, mo ti fẹ́ sọ fún ẹ, ojú dẹ̀ ń tì mí. But nítorí pé mo respect ẹ, mo notice pé despite gbogbo àwọn perfume tí mo máa ń rà wá fún ẹ, number one, o kì í sábà lo perfume yẹn sára. The reason why tí mo ṣe máa ń ra perfume yẹn fún ẹ, ó ní wípé mo notice pé àwọn odor kan máa ń jáde lára ẹ̀ tó burú, ó burú gan débi wípé mo ti gbàmọ́ra gbàmọ́ra gbàmọ́ra. Má bínú o, má bínú o. I'm not trying to disrespect you. Èmi àti ẹ̀ lájọ wà nígbà, kò dẹ̀ sí anybody tó ń gbọ́ wa báyìí.
Fúnkẹ́.
Jọ, nítorí Ọlọ́run, kí ló lè ṣe? Because òórùn ara ẹ̀ yìí ti pọ̀ jù kódà.
Is God o.
To be candid with you, to be sincere with you, to come out boldly, I have to let you know that òórùn jòkú lọ.
70 years old man.
I'm so sorry for saying that. Ó máa ń rùn gan. Kódà tá a bá jọ wà nínú lórí bed, bí kí n sá jáde. Tó bá dẹ̀ notice pé ìgbà míì tó bá pè mí kí n máa bọ̀, máa ní mi wá. Mo fẹ́ kú ni.
God o.
Òórùn fẹ́ pa mí ni. Kò yé mi.
Ọ̀gá.
Kò yé mi.
Àti gbọ́. Ṣé ẹ make statement ní báyìí àbí?
No, mo sọ fún ẹ pé mo ní mo respect ẹ, mo you know.
No, You need to put the respect. O ní láti put respect nínú ilé. Èyí tẹ́ sọ yìí, ah, ó kọjá observation.
Kí ni? Observation bí báwo? Jọ, ṣé kí ni essence pàjọjọ ọkọ àtìyàwó tí a bá lè sọ òdodo ọ̀rọ̀ fúnra wa?
Eléyìí kọjá observation. Eléyìí ò kó kọjá òdodo ọ̀rọ̀. Ẹ fẹ́ bú mi ni, ẹ kú sọ délẹ̀ pé ẹ fẹ́ bú mi.
Mi ò bú ẹ.
Èmi rùn.
Díà, mi ò bá ẹ ṣe gbogbo kí ló máa ń tiẹ̀ máa ń ṣe báyìí. Ah, ah.
Ó ti dáa. Tẹ bá ti ní àwọn kan níta ló máa ń jẹ́ kẹ́ mọ̀ pé ìyàwó lé yín rùn àti rùn báyìí o.
When has it become a crime to tell your wife how?
Ah, kò nídìí.
I mean,
Tó bá ṣé bá ọkùnrin tó bá ti ń sọ pé ìyàwó òun ó rùn, eléyìí o ó rùn, tọ̀hún o ó rùn, mo rẹ eléyìí wá fún ẹ ọ àti mọ̀ wọ́n.
Mo ra perfume fún ẹ láti lè bóyá perfume yẹn máa wà enough láti lè catch up, láti lè bóyá ó máa protect àwọn.
Ah, kì í wẹ̀ mọ́ ni. Ẹ̀yin gan rùn, ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká sọ tòótọ́.
Èmi ń rùn?
Ẹ ń rùn.
Ok, bóyá perfume tó wà lára mi.
Perfume kí ni? Ó dọ̀ bí omi pọ̀nmọ́.
Ó dọ̀ bí pọ̀nmọ́. Èmi ó dọ̀ pọ̀nmọ́?
Orí mi sọ láti jọ yìí, àjọ ń mú mọ́ra ni. Ẹ́ àjọ ẹ̀yin lẹ́nu tiyín.
Okay, let me agree with you.
Ẹ lè sọ pé ìyàwó yín rùn. Àwọn kan tó.
Okay, kí ni solution? Kí ni nǹkan tó yẹ ká ṣe? Mo fẹ́ káwọn èèyàn sọ fún wa kí ni nǹkan tó yẹ ká ṣe, bóyá ká béèrè lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ̀yin lẹ mú wà bá wa, ẹ̀yin náà lẹ máa solution.
Ó ní pè mí rùn.
Ẹ̀yin lẹ máa
Mo ti agree, mo ti agree.
Torí ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ ń rùn.
Mo ń rùn.
Gidi gan.
But ìwọ rùn jòkó lọ.
Ẹ̀yin rùn bí omi pọ̀nmọ́.
Omi pọ̀nmọ́ sì wà òkè díẹ̀ náà. Omi pọ̀nmọ́ sì wà òkè.
Omi pọ̀nmọ́ tó bá thick gidi tó serious, ẹ mọ̀ pé òun jòkó èèyàn lọ.
Ah, no.
Bí sókèrè.
No.
Ṣé àwọn pé bí sókèrè pé tó bá ju èèyàn sínú sókèrè, òun ẹ̀ ò ní jáde. Bẹ́ẹ̀ lẹ bẹ́ẹ̀ ni.
See. Ẹ ok, má worry, má worry.
Perfume Manage ni.
Má worry.
Àwọn ìtàn pẹpẹsẹ.
Ẹ kí ni nǹkan tó yẹ ká ṣe báyìí? Kí ni ká ṣe?
Ẹ máa jẹ bá wa dá sí, ẹ gbà wá o.
Kí ni ká ṣe?
Ẹ gbà ní ẹ làjà.
Ó ní ó lé mi rùn bí pọ̀nmọ́. Òun dẹ̀ rùn jòkú lọ. Mo dẹ̀ ń ra perfume. I don't know, mo mọ̀ she's just jealous.
Jealous.
Maybe because of what I just said now.
Jealous.
But mo, I'm just being sincere with you, dear. Dear, I'm just being sincere with you, and you know I love you so much.
Jealous of what? Jealous of what? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí.
Eh? Ah, you know, I don't know.
Ẹlòmíì rùn tí kò mọ̀ pé òun rùn. Èmi náà ti sọ tí wọn Mo ti sọ fún wọn, mo ti sọ tí wọn fún wọn.
Èmi ò èmi ò okay. But lọ wá solution ṣe sí ni. Kí ni solution? What is the solution, the right solution to put an end into things like this in our family? Okay.